It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Kò sí obìnrin náà tó lè dá lójú èmi Adéolú bí o ṣe dá lójú mi.
Irọ́ ni.
Gbogbo àwọn tí mo fẹ́ presently wọ́n tó 32. Bẹ́ẹ̀ ni, set by set ní ṣọ́ra àwọn first set, àwọn yẹn ti dàgbà, àwọn ti wọ 70. Gbogbo ohun tí mo fẹ́ jẹ lára wọn mo ti jẹ tán, mi ò nídìí wọn mọ́. Táwọn náà nídìí lára mi kò sí fún wọn mọ́. Àwọn young young blood báyìí ló wà fún. So táwọn eléyìí náà bá dẹ̀ tún lọ o, má jẹ́ kó yẹ ẹ lẹ́nu, another set tún bọ̀ o.
Bàbá yẹn ó ní nǹkan tó ń fa àwọn ọmọ yẹn ṣe. Yeah, because báwo ni àgbàlagbà kan ṣe máa ṣa àwọn èṣe wọn ní àwọn ọmọ kéékèèké tó máa fẹ́ wọn sílé, kì í ṣe ọkọ̀, kì í ṣe méjì. Obìnrin tó wà nílé wọn á lé 100.
Bàbá ń jọlá ni.
Tí èèyàn bá dé láti abroad tó kówó dé tó kẹ́rù dé, wọ́n á yìn lágbo, wọ́n á yìn nílé, wọ́n á yìn lọ́dẹ. Kò sẹ́ni tó kúkú mọ irú iṣẹ́ tó ṣe tó fi kó adúrú owó yẹn dé. Àmọ́ táṣìírí ẹ̀ bá wá tú, aráyé ló máa ní ha, aṣẹ́wó ló lọ ṣe ní Dubai, cocaine ló gbé lọ sí Amẹ́ríkà. Babe, gbogbo wa ló lè o. Ẹni tílẹ̀ bá mọ́ báyìí bára o. I think we may have to go back to Chief with the proposal.
What? Proposal wo? Ṣẹ́rẹ́ àwa tẹ́ ń wò yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wá sà, akíkanjú ni wá, a kì í ṣe ọ̀lẹ rárá sà.
Yorùbá ní ẹnìkan kì í jáwádé. Kí ló dé tó ń lo àwa fúnra rẹ̀? Kò yé mi.
Èmi àtọkọ mi ni sà.
Ó lọ́kọ.
Ọ̀gá jókòó sígbà wọ́n làágùn lórí ẹ̀dẹ̀ dúró, ṣé ẹ̀ lè gbá yín lọ́wọ́ wọn ni àbí irú òṣùwò lẹ́ ń ṣe yìí?
Kí wọ́n má débẹ̀, ẹ má jẹ́ kẹ́ni kankan fọwọ́ kankan.
Ẹ jẹ́ ìṣẹ̀ bá ń gbé léyìn nìkan, eléyìí nìkan.
Mo ní ẹ má ràn mí lọ́wọ́. Ẹ ti wà ṣọ́ọ̀bù, ẹ má gbé fún yẹn kankan.
Kí lè ń ṣe báyìí?
Ọ̀gá, ọ̀gá. Ẹ ní sùn máa dé bẹ́ẹ̀ sí iṣẹ́. Ọ̀gá. Ìwọ ọmọ kékeré tó fẹ́ máa bá àgbàlagbà túyè.
Ṣé àbẹ́yìn náà ń bẹnu àwọn àkùkọ gàgàrà tẹ́ fẹ́ kékeré ọkọ ni?
I'm the one.
Tó o bá wá jẹ́ tọ́tọ̀ ṣàdúrà nǹkan nínú ilé rẹ, ò gbọ́dọ̀ lanu bẹ́yàn kankan sọ̀rọ̀.
Ẹjọ́ kí ló fẹ́ fa nọ́sẹ̀nsì? Kí ló fẹ́ fọ́ orí burúkú láàrin ìdá sí?
Tàmí kí mo ń bọ̀rọ̀ kí wọ́n tó.
Ẹ wọ ẹ̀sìn lẹ̀ dún yẹn.
Ìwọ ọmọ ìbẹ̀rẹ̀ rẹ̀ sì le, àṣé ò ní pẹ́ gbà, tábàjọ wà gan èmi gan ò ní pẹ́ dà.
Ẹ mọ̀ pé lórí búkú lẹ́yìn ọkùnrin tẹ́ wàá ta ní.
Tó bá jẹ́ tọrọ owó, owó wà ní. Èmi ọmọ yàlè yàlè, ọmọ yà ń kó alẹ́. Orí mi ti ń sẹ́ẹ̀tì bọ́.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ti sọ yìí.
Dákun bó ló ṣe rí.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Yá bàjẹ́ fún yín.
Kí kẹ́nìkan kan sá máa ràn mí, kọ́ máa ràn mí lọ́wọ́.
Tó bá gba iṣẹ́ ògún, wọ́n ní kò sí.
Torí mi mo fẹ́ kéré iṣẹ́ mi.
Kéré iṣẹ́ rẹ.
Níbi wọ́n ní apárí wọn lówó lọ́wọ́ ni. Ẹ dákun, yóò apárí lórí ibú òní tì yín náà.
Ṣé mo ti wá sọ wọn pé lówó lọ́wọ́ ni? Wàhálà rẹ̀ ń pọ̀ o, ọ̀ ń dàrú orí olówó, olórí tèmi dàrú, olówó mọ̀ nínú.
Mo wà lẹ́yìn sàmà.
Ẹ ní sórí rẹ̀.
Torí rí ìyà tó ra wọlé yìí ó bẹ mi gan bẹ̀. Evidence yìí dà.
Bóyá ti dàrú ṣá.
Orí rẹ̀ ló pé.
Life can be funny. Ah.
Life can be funny. Life is a mystery. Ohun tó fi ṣorí yẹn kọ́ lèmi fi ṣorí. Táyé àti Kẹ́hìndé ìgbà kan náà lọ wáyé. Ṣùgbọ́n àìhàn mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀. Inú ẹ̀gbin, inú ẹ̀gbin ooo. Inú ẹ̀gbin la gbé bí ọmọ. Inú ẹ̀gbin la wà, inú ẹ̀gbin la ṣe ń ṣe. Inú ẹ̀gbin la gbé bí ni. Bí a ti kọ́ ọ, that is how it's gonna be. Bá ti rìn náà la kò ní. Owó àpèkánú kò ọlọ́mọ ló láyé ṣẹ́ mọ́. Bàbá jẹ́, bàbá jẹ́, bàbá jẹ́ kan kí mi kú ewu ọmọ. Táyé àti Kẹ́hìndé mo wí orí ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́yàn. Bàbá mi jọ̀ọ́ ṣùgbọ́n tá a bá tọ́ pinpin a ó rí èdè adìẹ. Bá fẹ́fẹ́ bá fẹ́ tán o, a ó rí èdè adìẹ. Gọ̀ǹgọ̀ tẹ́ fi ń kábì yìí, tẹ́ fi ń ká òòṣà. Tẹ́ bá kó di ẹ̀yìn yóò fa àyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ o. Inú ẹ̀gbin, inú ẹ̀gbin, inú ẹ̀gbin la gbé bí ni. Wẹ́rẹ́wẹ́rẹ́ ọmọ nílé aládé, bàbá mi ò dẹ́ nìkan kó máa bí tiẹ̀ o. Àfọwọ́fà ènìyàn ó ń pa wọ́n lọ. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ kì í ṣàfọwọ́fà o. Ṣùgbọ́n ìgbà ní, ìgbà ní, ìgbà mi má máa jẹ́ kó lọ o. Jẹ́ kó pè mí lọ́lọ́mọ, jẹ́ ń bọ́ ọmọ ọjọ́. Ìbànújẹ́ ẹ̀yìn o, kò máa dórí àgbà kodò. Ah.
Inú ẹ̀gbin. Irú ẹ̀gbin wo gangan ni wọ́n wá ń sọ?
Kò tiẹ̀ ṣe é fetí gbọ́. Torí àkọ́kọ́ náà, wọ́n ní kọ́gá mi lọ wá wèrè tó máa bímọ fún. Kí máa ṣe wèrè lásán, wèrè tí ó gbọ́dọ̀ gbìyànjú àti wòsàn, tí ó gbọ́dọ̀ gbé sínú ilé àbí kó wá kí ọ̀fun tó máa fi bímọ kó ṣáà máa ṣe wèrè yẹn lọ ni. Second option, bóyá kó wá aláṣẹ́wó. Ní aláṣẹ́wó tá a kì mọ́lẹ̀ tá a fún lóyún. Tọ́gá mi ò dẹ̀ ní right àti sọ wípé kó má ṣiṣẹ́ aṣẹ́wó mọ́ àfi tó bá wù tó wá látọkàn ẹ̀.
Pẹ̀lú oyún nínú náà ló máa máa ṣàṣẹ́wó kiri.
Ọ̀gá mi ò gbọ́dọ̀ stop ẹ̀. Bó ṣe máa máa ṣe nìyẹn. Ó tọ̀gá mi bá.
Ọkọ mi, ilé ìlágbára o.
Ọ̀gá o.
Eh?
Àrẹ̀mú mi, ṣé ọkọ mi, ó kú tọ́jú mi, mo dúpẹ́.
Olúwa ló ṣeun.
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ.
Kí ni nǹkan náà?
Ṣé tí mi ṣe bímọ fún ẹ yìí, ṣé inú ẹ dùn sí mi?
Lára, ẹ̀mí ló ní fẹ́ sọ fún ẹ pé kò yé máa béèrè irú question báyìí lọ́wọ́ mi mọ́. We are in it together. Ọlọ́run máa ṣe ìyanu. You know I love you.
I love you too.
Lóde.
Tí bá táyé wá, mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó jẹ́ pé wọn náà ló máa jọkọ mi. Tí ó bá dẹ̀ ń ṣayé yìí, á jẹ́ ayé mi.
Ọmọlára, má worry.
Àlàáfíà tó péye ó ń bọ̀. Àlàáfíà tó péye ń bọ̀, kò sí nǹkan tó máa ṣe. I love you.
Love you too.
Lara, Lara, má mú mi ṣeré náà. Ah, Lara, Lara, look at me. Lara, Lara.
Daddy wa, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣeun, pásítọ̀.
Ọlọ́run á foríjì wọ́n, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ó ṣe lè wù ká fẹ́ wọn tó, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wá lọ. Ẹ̀ẹ́dẹ̀ ní faralẹ̀ ni. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run yanu, a wá fa ìránṣẹ́ ilé yín lọ́wọ́, bàbá ẹ gba àdúrà fún wọn.
Àmín.
Ìyàwó wọn tó ti yípo padà, ẹ tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tó dojúkọ, ẹ má jẹ́ kó bàjẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀ náà, ẹ má jẹ́ kó bàjẹ́.
Àmín.
Àwọn ọmọ wọn, ẹ jẹ́ kó yàn kó yanjú.
Àmín.
Gbogbo ibi tí wọ́n bá ń fi ẹsẹ̀ wọn dé, bàbá ẹ jẹ́ kó ráàánú gbà. Ọkọ wọn tó filẹ̀ náà, ẹ gbàdúrà fún wọn. Ní orúkọ Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, a ní ó ṣe dandan kí àwa kí yín ni, ẹ má faralẹ̀.
Pastor. Pastor, ẹ ṣé gan ni.
Sà, ọ̀run ṣe sà,
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ọjọ́.
wọn ló lọ́pẹ́.
Ìjọ yín á túbọ̀ máa gbòòrò.
Àmín Jésù.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín,
A dẹ̀ ní fi irú eléyìí san fúnra wa.
àmín, àmín.
Ẹ ṣé akọ́ àdúrótì and you are welcome to our parish.
Oh, thank you very much, sir.
Ní tí ẹ dé parish wa, á mọ̀ sí dáadáa, á mọ̀ sí àlàáfíà, kò ní sí wàhálà láàrin gbogbo wa.
Àmín, àmín,
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
àmín Jésù. Ṣé ìrìnà wa náà, ìtorí gẹ́gẹ́ bẹ́ ṣe jẹ́ níjọ, tẹ́ jẹ́ èèyàn takuntakun, a máa bẹ̀ yín wò sà. Gbogbo bí ètò ọ̀rọ̀ òkú bá ṣe lọ, ẹ máa fi tó wa létí. A ní fi yín sílẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀.
It's all right. Àmín, àmín. It's okay.
Kò jẹ́ bó ṣe jẹ́ sà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Ẹ sà. Dúpẹ́ fọlọ́run pé everything ti ó ti wà okay ní wà success.
Pásítọ̀, bẹ́ẹ̀ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà lẹ́ẹ̀kan yẹn, mò ń fọwọ́ gbá yín, mò ń fọwọ́ gbá yín, mò ń fún yín ní ṣàìbọ̀ ẹ̀ wo bẹ́ẹ̀ wọn ò bímọ, sẹ́yìn mọ́ pé wọn ò bímọ ni.
Ah, irọ́ ni o. Èmi ni pé bọ́n ṣe dàgbà tó yẹn, Ọlọ́run tí ì fọmọ táwọn lọ́rẹ̀.
Bẹ́ẹ̀ ni wọn ò lọ́mọ, mo ṣe ń ṣẹ́jú sí yín bọ̀ ẹ̀ wo bẹ̀ rárá.
Wọn ò bá. Irọ́, gbogbo bẹ ṣe ń gbàdúrà tẹ̀ ń ṣẹ́jú, èmi rò pé àdúrà ká ẹ lára ni. Báwo mo ṣe fẹ́ mọ̀?
Sister Rebecca, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò máa le. Àdúrà ní pásítọ̀ ṣe, kì í ṣèpè o.
Àbí?
So wọn ò dẹ̀ mọ̀. So pásítọ̀ ṣe di branch wa ni. So wọn ò mọ̀ wọn. So kò sí nǹkan kan tí wọn ò lẹ́bi. Pásítọ̀ wa ò lẹ́bi o pẹ̀lú nǹkan tó wọn wá ṣe ń bẹ̀. So kò sí nǹkan tá a fẹ́ ṣe, àdúrà ló wá ṣe. Ọlọ́run dẹ̀ ti gbọ́.
Ohun tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kádùúrà tí wọ́n ń ṣe kó má padà bọ́ sí rònú fún wọn. Òun ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ fún pásítọ̀.
Jẹ́ pàdúrà ni tó ń ṣe pé bóyá wọ́n wá ṣépè fún wọn nulẹ̀.
Òun nìkan tí wọ́n.
So wọ́n máa accept ẹ̀ náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Àbí? Yes sir, dáadáa làdúrà ṣe.
Ọlọ́run á dá sọ̀rọ̀ ayé wọn.
Àbí? Dáadáa làdúrà ṣe o. Máa bá wọn délé wọn.
Omijé lójú mi, bàbá má jẹ́ kí n wáyà sàn. Bá ti rìn ńlá ó mọ̀, ṣùgbọ́n bó pẹ́ bóyá àkọsílẹ̀ ni yóò wá sí mímúṣẹ dandan. Connection, bàbá connect mi o, mẹ́ni tí ó là mí lágàn yẹn gangan. Ṣùgbọ́n báwo la ó ti gbọ́? Agbómi fún ni mi kékeré ń bẹ létí àwọn gbẹ̀gìrì. Bójú bá kúrò níbẹ̀ ọ̀kọ̀ọ̀kan ẹ̀gbin ń bẹ lójú omi. Inú ẹ̀gbin omijé lójú mi, bàbá má jẹ́ kí n wáyà sàn. Bá ti rìn ńlá ó mọ̀, Ṣùgbọ́n bó pẹ́ bóyá, àkọsílẹ̀ ni yóò wá sí mímúṣẹ dandan. Connection. Bàbá connect mi o. Bẹ́ẹ̀ni tí ó là mí lágàn yẹn gangan. Ṣùgbọ́n báwo la ó ti gbọ́? Agbómi fún ni mi kékeré ń bẹ létí àwo gbẹ̀gìrì. Bójú bá kúrò níbẹ̀ ọ̀kọ̀ọ̀kan ẹ̀gbin ń bẹ lójú omi. Inú ẹ̀gbin jọ̀ọ́. Ṣùgbọ́n tá a bá tọ́ pinpin, a ó rí èdè adìẹ. Bá fẹ́fẹ́ bá fẹ́ tán o, a ó rí èdè adìẹ. Gọ̀ǹgọ̀ tẹ́ fi ń kábì yìí, tẹ́ fi ń ká òòṣà. Tẹ́ bá kó di ẹ̀yìn.
Ah, pẹ̀lẹ́, ó jókòó. Mo ń bọ̀, just a minute. Níyì! Níyì!
Sir. Sir. How are you, sir?
Mr. Níyì, how are you?
How you doing, sir? Very well.
Good to see you.
Yes, sir.
Níyì.
Sir.
Cameraman àti kámẹ́rà tí mo sọ pé kò ṣe kí ẹ gbọ́.
My bad. My bad. Màá lọ pé nsìn, bọ̀ kò yẹ kó wọn máa ó yẹ kó ti fẹ́ débi.
Ok.
Ẹ gbé sir.
Immediately tó bá ti dé, kó mú wá sínú ọ́fíìsì mi straight away.
Yes, sir. Okay, sir. Ah, sir.
Ṣé o ti gbọ́?
Excuse me.
Pẹ̀lẹ́.
Chief, chief.
Ṣé kò ṣáà sí problem?
Dúpẹ́ ojú yín dán.
Eh?
Ojú yín kan dán.
The law.
Chief, chief, ọláyín náà ni.
It is well, it is well.
Thank you, chief.
No problem.
Sir.
Eh?
In fact, mo yẹ ní kí n pè òun kọ́ tí wọ́n premises.
Ah, Níyì. Today, how are you?
Sir.
Báwo ni? Ṣàlàáfíà ni? Okay. No problem. Níyì,
Sir.
wọ́n máa yẹra fún mi for some time.
Okay.
Kò dẹ̀ sọ fún secretary pé kó close for the day.
Oh. Okay, kó máa lọ létí àmì.
Ẹ kó máa lọlé.
Then, Amy, should I remain within the premises or you?
Mo ò ṣàfẹ́ nìkankan ní around office mi.
Oh, okay, sir.
Mo ní private kìíní tí fẹ́ discuss pẹ̀lú private.
Oh, okay. Òun náà wà dùn àmì.
Yes, I need him. Ṣebí torí ẹ̀ ni mo ṣe ní kó pè wá.
Okay, to oh, sorry, madam. You can set up your gadget, sir. I'll be around, sir. Tẹ́ bá yẹ tán fẹ́ pè mí, sir.
Okay. Yeah.
All right, sir.
So, set the camera.
Are you set? Chief.
Okay. Okay, láti bí àbí? Okay, no problem. Orúkọ ti tèmi ni Chief Olówóòkèrè Gbajúmọ̀. Èmi ni mo instruct Barrister mi Taiwo Taiwo kó prepare will. Báyìí ni mo ṣe fẹ́ kí will mi lọ lẹ́yìn ìgbà tí n bá jáde láyé. Ó ti wà ní àkọsílẹ̀ àti fídíò wípé gbogbo dúkìá mi kan kó fún Mr. Adeniyi Adeleke lẹ́yìn ijọ́ keje tí n bá fayé sílẹ̀. Ilé ni, ilẹ̀ ni, àti gbogbo dúkìá tí n bá ní. Báyìí ni àwọn dúkìá mi ṣe lọ.
Life can be funny. Ah, life can be funny. Life is a mystery. Ohun tó fi ṣorí yẹn ẹ̀kọ́ lèmi fi ṣorí. Táyé àti Kẹ́hìndé ìgbà kan náà lọ wáyé. Ṣùgbọ́n àìọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀. Inú ẹ̀gbin, inú ẹ̀gbin ooo. Inú ẹ̀gbin la gbé bí ọmọ. Inú ẹ̀gbin la wà, inú ẹ̀gbin la ṣe ń ṣe. Inú ẹ̀gbin la gbé bí ni. Bí a ti kọ́ ọ, that is how it's gonna be. Bá ti rìn náà la kò ní.
Owó àpèkánú kò ọlọ́mọ ló láyé ṣẹ́ mọ́. Bàbá jẹ́, bàbá jẹ́, bàbá jẹ́ kan kí mi kú ewu ọmọ.
Ẹ Báyọ̀, Báyọ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Ó mú olè, mo ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀, kí ló tún fẹ́ kó lè yẹn tún ṣe? Ẹ́ nǹkan tó ní kọ́ mọ̀ ẹ́ ṣe, tó ní pé kó lọ ṣẹ́ oyún tó ní kó ṣẹ́, ó ṣẹ́yún tán, ó tún wá sọ pé òun nídìí ẹ̀ mọ́. Ẹ́ ó wá sọ pé òun lè fowó ṣe wedding, wọ́n ń ṣe báyìí, kò dáa, wọ́n ń ṣe ilé ayé bó ṣe ń ṣe yìí.
Jọ̀wọ́ má bínú. Gbogbo òwe àti àṣàmọ̀ tó ń pa ẹ̀, kí ni kí n fi ṣe? Ó béèrè lọ́wọ́ ẹ̀ ni.
Kí wọ́n fi ṣe?
Bídèmí, the last time I checked, o ti marry àbí?
Okay. Mo láfẹ̀sọ́nà.
Àfẹ́sọ́nà yẹn is by ṣé wàá fẹ́ o? No, kò fẹ́.
Kí ló máa ń ṣe tó máa ń ṣe báyìí? Ó wọ̀n gbà tí wọ́n bá ń ṣeré, máa fẹ́. Báwo ló ṣe máa fẹ́ ìyàwó ṣí ẹ?
Wo jọ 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 jọ. Jẹ́ kí n rí ẹ Rọ́lákẹ́. Ẹ rí ẹ.
Èmi ìgbẹ́nu sàn wá ni.
Wọ́n yìí fi mí lẹ̀.
Ọ̀rọ̀ tèmi ò dáa ni.
Come, come, let's talk. Let's talk. Ọ̀rọ̀ bá ṣe rí bó ṣe rí. Díẹ̀ sí o. Ṣé gbogbo ẹ̀ la máa fún ní àyè? Wá Bídèmí, dùndún ẹ láta o.
Ẹ́ dúdú tèmi ńlá ta.
Dùndún ẹ ó ní ata. Kí ni gbogbo nǹkan tó bá mi pò náà? Kí ni gbogbo òwe àtàṣàmọ̀ tó ń pa yìí? Èmi ò subscribe sí gbogbo eléyìí o.
O subscribe sí. Ṣó jẹ́ DSTV ni? Kí ni kan tó sọ jáde lẹ́nu iná?
Ṣó jẹ́ DSTV?
Ẹ nà ó.
Tí wo bí ọ̀rẹ́ lèmi àti ẹ̀. Tó bá ti di ọ̀rọ̀ àwọn obìnrin báyìí, tí bá ṣe ń dè kó bàbá mi dè, tí bá ń tú kó bàbá mi tú. Mo ní mi ò ṣe mọ́. Ṣé dandan lóyún ni?
Kò dá báyìí. Kò dáa. Àwa náà máa bímọ. Jẹ́ ká rántí ọ̀la. Jẹ́ rántí ọ̀la kan tó ń ṣe yìí ò dáa.
Ojú ọ̀la wèrè o.
Rántí ọjọ́ ọ̀la wọ́n ń ṣe báyìí.
Ọgbẹ́ni fi mí lẹ́jọ́.
Ìwọ náà máa bímọ. Ó dẹ̀ máa bímọ obìnrin. Mò ń bẹ́ẹ̀ sọ́ọ̀sì ń warùn kí o.
Kẹ́mi, ó ti make up mind mi. Jẹ́ kí n máa lọ. Gbogbo èèyàn ló ti mọ story mi tán ní ìlú yìí, àtọkùnrin àtobìnrin. Mi ò wá lè rìn mọ́. Màá rìn títí báyìí, ẹsẹ̀ mi á máa kọ́lẹ̀. Èmi lánàá, èmi lèní, bí ẹkún àkọ́kọ́ jẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Gbogbo ìròyìn mi káàkiri. Èmi lọkùnrin kan máa gbé tó máa gbé jùlẹ̀. Èmi náà máa fún lóyún tí wọn ò ní gbà. Èmi ni wọ́n máa lé jáde tó máa tì jáde nínú tó máa láwọn ò ṣe mọ́. Kí ló dé? Agbẹ́ni pé kankan wà nílùú táwa yìí tó ń gbà bọ̀dẹ̀ fún mi. I don't understand. Like, kí ló ṣẹlẹ̀? Wo, I need fresh air. Jẹ́ kí n máa lọ síbòmí, jẹ́ kí n lọ start afresh. Jẹ́ kí n wò bóyá at least tí n bá tiẹ̀ lọ tó ń bò mí wò, máa wò síra wọn pòkè o. Ṣé bí ló better? Kò tẹ́ ẹ ṣe pé ṣé bí ló better because nǹkan kò better fún mi níbí báyìí. Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ń work fún mi. Wo, jẹ́ kí n máa lọ. Mo ti pack ẹrù mi already. Kí n máa lọ.
Rọlákẹ́mi, gbogbo àlàyé tó ṣe, òun ló yé mi. N bá ní kò yé mi rán mo pa. All I will just say is please be good wherever you go. Also know I will be here for you any day, anytime if you need me. Àmọ́ kó tó wá ń ṣe nínú alẹ́ tó fẹ́ fi rìn, jẹ́ kó dàárọ̀ ọ̀la nà.
Ah, jẹ́ kí n máa lọ. Jẹ́ kí n máa lọ lálẹ́ yìí. Tó bá tún dàárọ̀ làwọn èèyàn mọ̀ pé mò ń kó lọ síbi kan àbí mò ń lọ sí. Jẹ́ kí n ṣáà máa lọ lálẹ́. Eh, my mind is made up. Don't worry. I'll be fine. Ṣé o ti gbọ́?
I will definitely miss you.
I will miss you too, Kẹ́mi.
I will. I'm going to miss you.
Pack ẹrù mi already.
I'm going to miss
I miss you too. I miss you too. Thank you.
you. I'll be good, okay?
All right. Good afternoon.
Okay.
Ẹ jọ̀ọ́, mo wá béèrè bóyá mo lè rí teaching job ṣe níbí báyìí ni.
Ah, no, not at all.
Iṣẹ́ teacher.
Ah, ní vacancy for now. Gbogbo àwọn staffs wa ló ṣì ń ṣiṣẹ́. No space.
Pé ẹ ní space kankan fún teaching.
At all, at all.
Mo lè kọ́ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ nursery yẹn, mo lè kọ́ wọn dáadáa.
At all, at all. Kò sí rárá, kò sí. Àwọn teachers wa, they are in service.
Ah, ok, tí yóò bá ṣe yọ, ṣé mo lè rí bóyá bíi cleaning job, iṣẹ́ agbálẹ̀, kí n bá yín fọ toilet?
Ah, a ní more than, like, a ní púpọ̀, but mo ní option kan fún yín. Tẹ́ bá rìn lọ tààràtà ní títí ọ̀nà ọlọ́dà yìí, Ẹ bá rìn lọ ta, ẹ máa rí filling station kan tọ́kùn ní blue báyìí. Ẹ̀hẹ́n, vacancy wà ń bẹ̀.
Mi ì tẹ̀lé àǹtí, mi ì tẹ̀lé bá yín ṣiṣẹ́ nílé, bóyá kí n bá yín máa faṣọ.
Àtọ̀ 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 àìmúdá mo lè ṣiṣẹ́ ara mi. Ẹ tètè lọ kọ́ tó.
Ẹ ṣé gan ni mo dúpẹ́, ẹ ṣé.
Hello. Mo dẹ̀ tún like packaging títí ẹ yìí o, ṣé ká lọ?
Ẹ má bínú, ọ̀rọ̀ yóò yé mi, ẹ má bínú.
15K. Come on, mo kàn like ẹ ni. Okay, máa fún ẹ 20K.
Kí lẹ mean? Mi ò mọ̀ yín rí. Kí lẹ mean pé 15K, 20K? How?
Ó yẹ kó o understand.
Oh.
Oh yeah.
Ẹ̀mí ìpẹ́ fẹ́ fún mi 20K.
Oh yeah, máa fún ẹ.
Ah.
Mo sure 20K.
Okay.
Alright.
Ṣé lè. Okay.
Má worry. Má worry. Uh-huh. Máa fún ẹ. Don't be scared. Baby, má bẹ̀rù, mo kàn like ẹ ni, kò sí nǹkan kan. Ṣé o ti gbọ́?
Yeah, mo ready. Owó náà dẹ̀ jẹ́ kí n rí.
Owó. Oh.
Yes.
Well, owó yẹn ò kì í ṣe problem náà.
Tó bá tẹ̀lé ṣe ní 25,000 gan, ó máa better.
Má wọ, owó yẹn ò ṣe problem sẹ́. O understand, mo kàn like ẹ ni, mo bóyá clean tó mọ́.
Thank you.
Ìwọ o tún mú títí ẹ, ó fún ní nice packaging, ó ṣe bí tàwọn olóòórùn yẹn. Ṣé o understand?
Èmi náà ṣe ọmọ dáadáa.
Really?
Yes.
Now you are talking. Wàá dẹ̀ gbádùn èmi náà.
Okay.
Ṣé o ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? I just like your vibe.
Thank you. Kò sí problem.
Life can be funny. Ah, life can be funny. Life is a mystery. Ohun tó fi ṣorí ẹ̀kọ́ lèmi fi ṣorí. Táyé àti Kẹ́hìndé ìgbà kan náà lọ wáyé. Ṣùgbọ́n àìọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀. Inú ẹ̀gbin, inú ẹ̀gbin ooo, inú ẹ̀gbin la gbé bí ọmọ. Inú ẹ̀gbin la wà, inú ẹ̀gbin la ṣe ń ṣe. Inú ẹ̀gbin la gbé bí ni. Bí a ti kọ́ ọ, that is how it's gonna be. Bá ti rìn náà la kò ní. Owó àpèkánú kò, ọlọ́mọ ló láyé ṣẹ́ mọ́.
But babe, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Kò tiẹ̀ yé mi. Tí Rọ́lákẹ́ tó ṣe darapọ̀ mọ́ wa, táwọn kọ́sítọ́mà ń dùn wìtìwìtì, òun ló ṣe kọ́kọ́ ń jọ mí lójú tẹ́lẹ̀ o. Ká lè dàbí fíìmù lójú mi ni. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé kò pé nǹkan ti ń ṣe wá? Ṣé kò ipa ti ń runlé?
Ìwọ ló ń lé mi kọ́, mi ò ń lé o. Bọ̀ ó dà pé o mọ̀ pé ìwọ ti pẹ́ ń diṣẹ́ ìdàdà. A dẹ̀ tún ti pẹ́ ládùúgbò, wọ́n ti lò wá rák. Èmi wò pé bóyá tí n bá débì lọ́la, tó bá jẹ́ bákan náà, a máa change location ni o. Èmi máa change location ni o.
Kí ló ń sọ yìí? Ṣé mi náà á jókòó síbí ni? Látàárọ̀ kí n máa yí gbogbo ẹ̀, yí gbogbo kinní yìí, kó tiẹ̀ má sọ ẹnìkan tó máa sọ pé ó yá.
Ìwọ lè jókòó síbí o. Tóbìnrin bá pẹ́ ń lé jù, ó máa ń dàjẹ́ ni o. Ìwọ, èmi ò lè wá para mi o. Tó bá rí báyìí lọ́la, àti tó bá ṣe rí the same thing báyìí lọ́la, máa change location ni o. Tó ráṣẹ́wó Ìbàdàn, Ọlọ́run tó bá dé Abẹ́òkúta virgin ni. Bẹ́ẹ̀ ni.
Ọmọ, èmi gan gbé bọ́dì tẹ̀lé ẹ.
Níbo?
Ajọ́ ń lọ ni. Ṣé màá jókòó ti gbogbo ilé?
Níbo ló ń lọ?
Ibi ò pè mí mọ́.
Tó bá dé Jẹ̀bú Igbó, wàláhì o lè jẹ́ virgin bẹ́ẹ̀.
Àìrọ̀ ló pa. Pákéjì pọ̀ ńlẹ̀. N máa lọ tún gbogbo ẹrù yẹn dì ní. Kí ló ń bá mi sọ? Ṣé yẹn á rí gbogbo ilé alóhùn orí nǹkan? Nǹkan kódà.
Rírì yẹn gan ti pọ̀jù sí finish ló ń pa wá lọ.
Ẹ babe, èmi mo ní kó bá mi pè ẹ́ kó sọ ní package kan láti fẹ́ run.
Ah. Ṣé short time àbí full time?
Àárọ̀ èmi kọ́ ló fẹ́ bá ta, èmi kọ́.
Táwa ni?
Ẹ pààrọ̀ yẹn ni wípé sórí ọ̀gá mi gan ló fẹ́ bá ta.
Okay.
Bọ́bọ́ ṣe wà yẹn, fàdá ni wọ́n mẹ́nu ẹ̀ ni. Bàbá ò dàrí rárá, wọ́n ò fún kàtá rí. Bọ́ ṣe wà lọ wà. So at this age, káwọn ṣe máa pọ́n ṣe fẹ́ máa mẹ́nu ẹ̀, wọ́n yẹn máa lá nǹkan. Ojú wa ń tì wọ́n. Wọ́n á pé ta ni mo lè gbéṣẹ́ yẹn fún mi professional tó lè play game yẹn tó yẹ máa lọ. Mo rò pé wọ́n ni. The only condition ni pé jọ torí Ọlọ́run bá mi ṣe wọ́n jẹ́jẹ́ torí àpọ́jọ́ ti lọ díẹ̀. Jọ.
Ọ̀gá ẹ̀.
Ẹ ó wà lẹ̀, ó wà lẹ̀.
Ọ̀gá ò yìí ṣe nǹkan kan rí.
Kò láyé.
So èmi ni mo ṣe máa kọ́ bí ẹni tó ń kọ́lé.
Ẹ àìbí
Mo máa ṣe máa kọ́ bí ẹni bí bébì. Ṣé virgin ni?
iṣẹ́ tiẹ̀ ni. Of course.
Iṣẹ́ ńlá ló gbé wá yìí o. Nígbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ ń kàwé ìrọ̀lẹ́ lélẹ́yìí o, ah, ó máa lé díẹ̀ o.
Kó ṣáà àní kó ṣáà ti wọlé, kó ṣáà ti kàwé ni. Má ṣe báyìí. Gbogbo package lèmi ti máa rí ìkàlẹ̀ kó tó dé, máa ti gbogbo ẹ̀ máa ti set, máa ti fi sí drink, bàbá kan máa sùn, ó máa nà náà. Ìwọ kan wọlé fi máìkì kan ni, ó lè kó ara ọkùnrin, kò sí bóyá ìfẹ́ ṣe ó máa gbé rí. Bọ̀ wà lókè, ṣé ohun tó máa ṣe kó dẹ̀ lọ bóyá máa lọ.
Eléyìí lè dé àmọ́ kò ju nǹkan tá a máa ṣe náà lọ.
Ẹ kò lè jẹ bọ̀ tó wà ń bẹ̀ náà ó dẹ̀ gbéra díẹ̀, abẹ́ àárín ibi tí wọ́n rẹ̀ kan kan fi wọ̀ ọ̀kan.
200.
Ẹ pa.
Bàbá tí ò ṣe nǹkan kan rí. Mo ṣe ń ṣọmọdé lẹ́jẹ̀ tútù.
Lò bẹ́ẹ̀.
Àìrọ̀.
Ọmọ kí ṣe tó rẹ̀ tó ní condition ìyá ìwà ẹ̀gan flesh ló fẹ́ kó bá wọn ṣe. Ọkọ̀ lọ flesh to flesh ẹ̀ làwọn ra ẹ̀ gbò la gbò làwọn dẹ̀ dá.
Flesh to flesh.
Ẹ̀ àfarabalẹ̀.
Èmi ò ṣe flesh to flesh o. Àlàyé ṣé aṣẹ́wó máa ń ṣe flesh to flesh ni?
Alẹ́ yóò ṣe nǹkan rí. Ṣé fọ́sà tó máa ṣe àtúwá lá sweet pẹ̀lú nylon ni. Jẹ́ kó enjoy ẹ̀ kó tiẹ̀ máa dùn ẹ̀. Wo bàbá clean, mo lè mú test result wọn fún ẹ déédéé ni àwọn kò fi medical ṣe rárá. Bàbá mọ́délẹ̀ ni. Àti bí àwọn ló ti máa ń mọ̀, ó máa ṣiṣẹ́ bébí jẹ́ kó ṣiṣẹ́.
Iṣẹ́ lè pọ̀, iṣẹ́ lè pọ̀.
Gba 200 ṣe ìṣẹ́jú àgbàlagbà ìṣẹ́jú ló fẹ́ lò.
No, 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 jẹ́ kó ṣe ní 500.
Bàbá jẹ́ pé tó bá fọwọ́ láyà gan lè fún kàtà.
Bàbá yẹn tó wá máa kó tọwọ́ ẹ̀ lé máa wó máa kò ń ṣe kan kékeré ẹ̀ látọdún wo?
Ó máa pọ̀ náà, ó máa pọ̀ náà. Ṣé 500 fẹ́ gbà last?
Màá bá wọn ta ní 500.
Ó dẹ̀ gba 450 kò gba 400.
Kò possible, 500.
Flat.
Okay.
I have good pictures. Ah, Chief.
Who are you?
Oh.
And how do you get in here? Báwo ló ṣe wọ bí?
Torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ jí ni. Calm down. Ṣe enjoy.
Look here, look here. Mo ń béèrè question lọ́wọ́ yìí. Báwo ló ṣe wọnú yàrá mi? And kí ló wá ń ṣe ń bí?
Mo ní pé ṣe gbádùn ẹ̀, ṣe ti máa dùn bẹ́ẹ̀. Ẹ wò, nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé mo fẹ́ sọ fún yín pé mi ò kí ń ṣe olófòófó o. Ẹnu mi bò kò sí nǹkan tó wà láàárín wa tàjọ ṣé ó máa sì sáré wa ni o. And mo dẹ̀ tún ìgbà gbé yín lọ sáwọn ìpele kan tẹ́ yìí déré.
Ó dáhùn question mi. Kí ni mission ẹ nínú yàrá yìí? And ìpele wo ló fẹ́ gbé mi lọ? Who are you?
Ẹ máa tó mọ̀ mí dáadáa jù báyìí lọ náà.
Look here, look here. Now, I don't know you. Who sent you to me?
Kí ni mission ẹ láti wá bá mi? Kí ló ti fi àwọn fóònù ẹ ṣe? O ti record note mi. Look here, èló ni wọ́n fún ẹ? I'm ready to pay double the amount.
Calm down, Grandpa. Kò lè tó gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí náà. Ṣé ẹ enjoy nǹkan tàjọ ṣe ni?
Ah, o ti rape mi. Àtijọ́ ní àjọṣepọ̀ àbí? You raped me.
Come off it, Grandpa. Ah, rape. Rape lẹ pè bẹ́ẹ̀ yẹn. Rape is a serious offence. Ṣé ẹ̀yin ò mọ̀ yàtọ̀ nínú nǹkan tàjọ ṣe pẹ̀lú rape ni? Àbá, kò possible. Mo ṣorí fún yín náà pẹ̀lú ìná, mo jẹ́ kẹ́ dọkùnrin, mo sọ yín dọkùnrin, mo ṣeré fún yín.
Ah, look here, sọ̀rọ̀ bí mo bẹ ṣe lé ni. Mo sọ pé ta ló rún ẹ wá? Who sent you?
Ẹ calm down. Ẹ má kí n máa gbáriwo yín níta náà. Ó dà bí ẹ̀yin ló rán mi wá. Wọ́n á tẹ̀kẹ́ yín náà, wọ́n á sọ yín dọkùnrin, wọ́n á bá yín ṣeré. Kí ló happen gọ́gọ́?
Ṣé o mọ PA mi ni? And how do you know him? Kí lorúkọ ẹ̀?
Mo mọ̀ dáadáa lóun fẹ́ help yìí. Bẹ́ẹ̀ ni òun ló pè mí, òun ló fún mi lówó. Mi ò mọ orúkọ ẹ̀ bọ̀, ó ga, ó dúdú, ó ní afro báyìí. Ẹ wo, ẹ má tiẹ̀ ẹ ń disturb brain mi. Ah, kí ló ṣẹlẹ̀?
Okay, I'm in the picture now, but I promise you, wàá gbóòórùn ààrẹ. Wait for me.
Grandpa, ẹ̀ ní sùúrù. Ṣé ẹ gbádùn ẹ̀ ní? Ṣé ẹ gbádùn ẹ̀ ní?
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sir. Yeah, ẹ kalẹ́, ẹ kalẹ́ sir.
Ẹ kalẹ́. Ẹ rántí ojú mi.
No.
Anyway, ọ̀rẹ́ yín ni mo béèrè. Ẹ ó lómi lára díẹ̀ báyìí, ó rí rùmùrùmù, ó léjì. Iṣẹ́ kan náà lẹ́jọ́ ń ṣe, ẹ máa jọ wá street ni.
Ah, that should be Rollic nìyẹn.
Rọ́líkì no, kò ń ṣe.
Yeah.
Kí ni mí rọ́líkì? Kí ni rọ́líkì yẹn? Kí ni mí yẹn?
Rọ́lákẹ́.
Ẹ Rọ́lákẹ́ gangan lorúkọ ẹ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wà.
Ah, mi ò rí nílé látọ̀sán.
Ah, madam, ẹni sùúrù, ẹ farabalẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a nídìí wọn lágọ̀ọ́ wa ni. A dẹ̀ fẹ́ kọ́ wá bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó wà nílẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Well, ọ̀sán iná ló kàn kó gbogbo ẹrù ẹ̀ nínú ilé ló kàn, she just left. Kò sọ anything fún mi, so I don't know where I were about.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní nọ́mbà kankan tí a lè pè sí?
Ah, no, mi ní nọ́mbà ẹ̀.
Ah, ẹ má sọ báyìí, ọ̀sà ó lè pe ọ̀rẹ́ ẹ ni, ó lè ní another number táwọn ò ní bá wa pè.
Uncle, I can't lie to you, mi ò ní nọ́mbà ẹ̀.
Well, anyway, a máa fún yín ní káàdì wa. So in case tẹ bá dẹ̀ get in touch pẹ̀lú ẹ̀, kẹ́ pé nọ́mbà tó wà lórí káàdì yẹn.
Ẹ gba káàdì wa, tí a bá ti rí ẹ ṣáà nọ́mbà yẹn wà bẹ́ẹ̀, ẹ ṣáà contact wa.
Mr. Man.
Ẹ jẹ́ ká check.
Mr. Man, move.
Can you move?
Èmi fi pé no sir.
Mr. Man.
Àǹtí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ojú ló rójú ṣàánú.
Okay, no.
Ọ̀rọ̀ tẹ́ mọ́wọ́ tẹ́ mẹsàn-án ní títí. Ẹ kò bá mi pè wọ́n, kò sí problem.
Okay, kò sí problem.
Mo move sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ara wa o, a nílò ara wa. A nílò ara wa o, a nílò ara wa.
And where is the lady?
Àtolówó àti mẹ̀kúnnù, a nílò ara wa.
Ẹ sà, adé ilé lady yẹn, I dey search everywhere. Gbàtà máa wo gbogbo rí, a rí lady yẹn. Nígbà tí a máa wọ inú yàrá ẹ̀, a rí pé ó ti kó ẹrù ẹ̀, ó ti sá lọ. Ṣùgbọ́n ẹ má worry, ọwọ́ ìjọba tẹ̀, a sì ń ṣe investigation lórí ẹ̀.
Ẹ sà, ṣẹ́rí arábìnrin is a prime suspect and arákùnrin yìí is a co-conspirator. Fún díẹ̀ yìí sà, ó máa nira díẹ̀ fún wa láti charge ẹ̀ pending the time tá a máa fi rí suspect yẹn sà.
Anyway, all I want is justice. I want them prosecuted. That is what I want.
Problem, sir.
Please. You can take him away.
Sir, let's go.
Sir,
Let's go.
What?
Can I have a word with you, sir?
Yes, you are free to have a word with me if you want to.
All my life, I have served you, sir. Nítòótọ́ tẹ́ bá bínú, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Torí tí mo ṣe lóòótọ́ is a criminal offence. Àmọ́ mi ò ṣe é nítorí ara mi, sir. Ẹ sir, I did what I did because you deserve happiness, sir. Inú mi ò dùn bẹ́ẹ̀ ṣe wà tí ó sọmọ. Sir, mo fẹ́ kẹ́ mọ̀ wípé I am aware of the fact that ẹ ti will gbogbo properties yìí fún mi. I'm sorry I eavesdropped. Tí mo bá fẹ́ ṣe yín láì dáa, ẹ ṣà ṣe ogun yìí ò tó ń torí ni. Tí mo bá fẹ́ hùwà ọ̀kánjúwà tó fẹ́ jogún ilé ńlá, gbogbo ọkọ̀ bọ̀gìnì, dúkìá àti iléeṣẹ́ yín sá, mo ti máa máa lépa ní kẹ́ ẹ̀ tètè kúrò láyé kí n lè dọ́bà. Ṣùgbọ́n mo wò wípé kí ni èrè mi nígbà tí ọ̀nà tí mo lè gbà láti san ìdọ́lọ́mọ wá, òun ló jẹ́ kí n dá ọgbọ́n tí mo dá sá. I know I went the wrong way. I know I did the wrong thing. But sir, tí ayé bá jẹ́ ayé sá, tí èèyàn dẹ̀ ń jẹ́ èèyàn, mi ò ní ever fi ọjọ́ kan gbàbọ̀dé tì yín. Àmọ́ tó bá jẹ́ ẹ̀wọ̀n náà ní àyànmọ́ mi àbí kádàrá mi rọ̀ mọ́, I'm ready to go with it. Till we meet again, sir. Officers, I am ready.
Ah, please, please, stop. Stop, stop, please. Uncuff him.
Ẹ sà, ẹ má bínú, gbà nílé nǹkan fún ẹ because èmi ò mọ èdè tí ẹ jọ pè fúnra yín o. Àkọlé déédéé nǹkan fún ẹ báyìí. Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ. Tá bá dé ọ́fíìsì kí la fẹ́ lọ sọ fún ọ̀gá wa?
I said you should uncuff him.
Ẹ má bínú sà, ha nílé nǹkan fún ẹ sà.
Officer,
Sà.
tó bá jẹ́ pé ẹ mọ gravity nǹkan tó ń sọ yìí, ẹ mọ̀ yìí pé èmi ni mo ṣẹ̀.
In what way, sir?
Oh yes, èmi ni mo ṣe ọmọdé yìí, and I'm no more interested in this case.
A nílò ara wa. A nílò ara wa.
Uncuff this guy.
A nílò ara wa o. A nílò ara wa.
Anyway, if you insist wípé ẹ máa lọ sí court náà ni, I will never be a party to it.
Àtolówó àti mẹ̀kúnnù, a nílò ara wa. A nílò ara wa o. A nílò ara wa.
Arábìnrin wọn ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni mà, mọ́mì, mo ṣe ìdádúgbò yìí ni mo wá ń wá iṣẹ́. Wọ́n dẹ̀ ròyìn dáadáa fún mi, àwọn tí mo fi wẹ́lọ̀, wọ́n ní pé ìyá láàánú ni ẹ máa ń ṣàánú. Ẹ wo mọ́mì, mi ń ṣọ̀lẹ bí mo ṣe wà yìí, mo máa ń ṣiṣẹ́ dáadáa, mo máa fabọ́, mo máa sún oúnjẹ, mo máa gbálẹ̀, gbogbo nǹkan tí wọ́n fẹ́ kí n ṣe pátápátá, máa ṣe tónítóní tí ò ní kúkan. Tó bá tẹ̀ jẹ́ pé bóyá pé kí má máa lọ lé náà, kíkọ̀ wà ń bì báyìí, kí n máa gbé bí mo jẹ́ bọ́sì kọta yín àbí ibì kan, máa ṣáà máa sùn bẹ̀, màá máa jí. Ẹ kàn gbà mí bí ọmọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀yìn àwọn èèyàn tiẹ̀ ń kọ́?
Níbi tí mo ti wá jìnnà díẹ̀, ọlọ́mọ ẹ̀ka rí ìṣòro ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, màá ṣọmọ gidi fún yín, ẹ jọ̀ọ́ mà.
Ẹ dìde dìde.
Màá ṣọmọ gidi fún yín.
Nǹkan tí mo kàn rò ni pé níwọ̀ yìí bó wá ṣe rí yìí, ó lè ṣe àbí ó mọ irú iṣẹ́ tó fẹ́ ṣe.
Ah, má ṣe mà, ah, ẹ má wo appearance mi, má ṣe mà, kò sí iṣẹ́ tó ní kí n ṣe tí mo ní ṣe mà. Mi ò ṣọ̀lẹ mà, má ṣe.
Ẹ ó dáa, bóyá sọ pójú ló ń rojú ṣàánú lóòótọ́.
Ṣùgbọ́n ohun tó máa ṣe fún mi ni pé wàá ṣe lọ ná báyìí. Tó bá dirú wòyí ọ̀la padà wá, má ti rò ó.
Tó bá fẹ́ kí n bẹ̀rẹ̀ ń sì máa bẹ̀rẹ̀, máa fọ gbogbo abọ́ tó wà ń bẹ̀ yẹn, máa fọ, máa
Bó bá kò tó yẹn, kò tó yẹn. Ìwọ kan padà wá lọ́la nírùdá yìí ọ̀la wá.
ìdààmú mi, ẹ ṣe Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà rà láàánú.
Ó dáa, ó dáa, ó dáa.
Mo dúpẹ́, ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣeun.
Yes, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ah, kò tọ́pẹ́, sir.
Báwo lọ́fíìsì?
Ah, àdúpẹ́, we are close to sealing another deal. Àpẹẹrẹ, ṣé ẹ fún mi abẹ́ anything, sir?
No, mi ò fẹ́ mi.
Ṣara ṣàǹbalẹ̀.
Mi ò ṣe gan.
Sir. Tọ́pẹ́, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan.
Ẹ ṣé, sir.
Ẹ má ṣeun.
Àpẹẹrẹ.
Ní
Sir.
sórí, mo gbà ládùúrà pé tí màá tó máa tó lé ayé wá, I want to have you as a child.
Ah, ẹ sá ẹ tiẹ̀ lè lọ́sìn. Ẹ tiẹ̀ máa pẹ́ fún wa. Ẹ kó wa jẹ pẹ́ lágbára Ọlọ́run. Àní wá yín tì. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ kẹ́ rest díẹ̀, ẹ pẹ̀lẹ́.
Èyí,
Sir.
èyí,
Sir. Ẹ pẹ̀lẹ́, sir.
ara ni mí.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á fi ìtura sí. Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ẹ pẹ̀lẹ́, sir. Yes, sir. Pẹ̀lẹ́.
Mo ṣé o.
Ẹ rest, yes, sir. Ẹ má tún stress ara yín. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ pẹ̀lẹ́, mo understand. Ẹ dẹ̀ ti mọ̀ mí náà. Chief. Chief. Sir. Ah. Ah. Really? Ah. Why? Yes, sir. Ah. Kò bá tí mo lè pè báyìí. Ah. Ah. Oh. Ah. This is my phone. Oh, no. Mo lè pè.
So, ẹ̀mí bí alákẹ́ kan ojú yẹ ó fine kan ojú yẹ ó fi ẹ̀jẹ̀ kan ara bí ẹ̀yìn bí ẹ̀mí wọn bí àmọ́tá ẹ̀mí wọn ọmọta ẹ̀mí wọn ọmọ ẹ̀mí bá wọn máa fẹ́ràn ara bá bí ojú pé kan ó ní wà fún mi. You happy for me, you happy for you, I love you so much.
Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ni,
Fẹ́mi, nígbà tó sọ pé ó fẹ́ rí mi, àyà mi ti kọ́kọ́ já.
bẹ́ẹ̀ni,
Fẹ́mi, ó ń dẹnu ìfẹ́ kọ mi.
bàákẹ́,
But èmi pẹ̀lú ẹ̀ ti wà ju yẹn lọ náà.
ojú bẹ́ẹ̀ kan bàákẹ́, ojú bẹ́ẹ̀ kan, ojú bẹ́ẹ̀ kan ní ẹ̀fẹ́.
Ó ti pẹ́ tó fẹ́ kọ̀yìn sí mi. Ọ̀dà èmi ò rí ẹ ní ìrí bẹ́ẹ̀ yẹn, èmi rí ẹ bí gẹ́gẹ́ bí ọmọ ìyá ni. Ọ̀rẹ́ mi ní ẹ̀ náà, èmi ò rí ẹ bí pé bóyá o lè kẹnu ìfẹ́ sí mi. Kò sí nǹkan tó bàdí ń bẹ́ẹ̀ o, ok? Kò sí anything tó bàdí ń bẹ́ẹ̀, but mo rí ẹ gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n àtàbúrò ni wà náà.
Ó ní wà fún mi, ó máa tọ́jú ẹ̀kan ara ẹ̀, ojú yẹ ó fi ẹ̀.
Ó ń tọ́jú mi kí n má fẹ́ gan pàápàá, ó ń tọ́jú mi. Tí bá rán iṣẹ́ wàá lọ, tí bá nípa mi ṣe lè wá bá mi ṣe, kí ló tún kù?
Ó ti ó mọ́, ó fẹ́ mi rárá, pé tọ́jú ayé ẹ̀, tọ́jú ayé ẹ̀, dádànù, dádànù, dá.
Fẹ́mi, mo mọ̀ gbogbo ẹ̀ ló yé mi, àmọ́ ṣé wàá promise mi wípé látẹ̀ni lọ ò ní kẹnu ìfẹ́ sí mi mọ́?
Bákẹ́, ó ti ṣe bẹ́ẹ̀ mọ́, ó ti ṣe bẹ́ẹ̀ mọ́ pé alágẹ̀ ó ní wà, ojú ẹ̀ ó mọ́, ó fi ẹ̀jì ẹ́, ó fi ẹ̀jì má.
Ó ní mo níwà, ó sọ pé mo lẹ́wà, ó yé mi, but bí mi ṣe rí ẹ̀kọ́ nìyẹn, èmi rí gẹ́gẹ́ bí ọmọ ìyá mi ni. Ó yá, promise mi pé látẹ̀ni lọ ò ní sọ pé ká fẹ́ ra wa mọ́.
Mama, ó ṣe bẹ́ẹ̀ mọ́ bí á ti yọ, ó fi fẹ́ ra mọ́.
Ò ní sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
That's good. That is my brother.
Life can be funny.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Ah,
bẹ́ẹ̀ bẹ́ẹ̀
life can be funny.
bẹ́ẹ̀
Life is a mystery.
yàrá bọ́ bẹ́ẹ̀
Ohun tó fi ṣorí yẹn ẹ̀kọ́ lè ní fi ṣorí.
bẹ́ẹ̀
Táyé àti Kẹ́hìndé ìgbà kan náà lọ wáyé.
bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀
Ṣùgbọ́n àìọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀.
bẹ́ẹ̀
Inú ẹ̀gbin, inú ẹ̀gbin ooo.
bẹ́ẹ̀
Inú ẹ̀gbin la gbé bí ọmọ.
Ah, Rọ́lákẹ́.
Inú ẹ̀gbin la wà, inú
bẹ́ẹ̀
Mo ṣe ní ṣe tí mò ń ṣe tán kí wá bẹ lọ hospital ni.
ẹ̀gbin la ṣe ń ṣe.
Kí ló wá dé ẹ ti padà?
bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀
Inú ẹ̀gbin la
bẹ́ẹ̀
Kí ló dé?
gbé ni.
Lọ́wọ́n tó máa fi ẹ̀mí wò dáadáa.
Bí a ti kọ́
Ìgbà tí dókítà máa fi ẹ̀mí wò, wọ́n ní kò ì tásìkò kókó díẹ̀.
Ah,
Wọ́n ní ká ìmọ̀ lọlé náà.
ajẹ́pọ̀ ìṣojo nìyẹn. Ẹ ó yá wa lọ sí mi nulẹ̀. Ó yá.
Ìgbà tí gbogbo ẹsẹ̀ wa wọ́ sẹ́yìn yẹn náà ni mo ṣe ní kí tètè máa lọ kán bá mi wò ó.
Ah, àfún agbọ́kú tó wọ̀ lágbára Ọlọ́run ọkọ mi wá wọlé kò lọ sí mi ńgbà yẹn.
Àmín, àmín, ẹ wò ó tẹ̀ já mi láyà lọ́hùn o.
Àbí ẹ kí ló dé?
Wọ́n ní pé kọ́lọ́hún jẹ́ kí n lè rí bí fúnra mi pé torí pé ó jẹ́ ìbejì.
Lágbára Ọlọ́run.
Àmọ́ tí ò bá wá jẹ́ pé mo lè bí fúnra mi tó bá le díẹ̀ pé ọmọ ní láti ṣe operation fún mi nìyẹn.
Iṣẹ́ abẹ.
Ẹ̀jẹ̀ mọ̀ nǹkan sí yẹn mi. Wọ́n ní pé kẹjọ wá owó wá o. Wọ́n ní pé máa wówó sílẹ̀, wọ́n ní ₦250,000.
Eh, eh, eh.
Àfàìmọ̀ kó má jù bẹ́ẹ̀ lọ o, màmá.
Olúwa má jẹ́ n ṣoore ṣe, má jẹ́ n ṣoore ṣe, mo ṣe kó má dìbì mọ́ mi lọ́wọ́.
Àmì ẹ̀ ní ṣòro ṣe.
Ah, iṣẹ́ abẹ.
Màmá ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni.
Eh, eh.
Wọ́n ní 250,000 ní kí n máa wá sílẹ̀.
250.
Wọ́n náà fàìmọ̀ kó má jù bẹ́ẹ̀ gan lọ.
Wọ́n ní
Màmá 250,000 ló máa fi ṣe iṣẹ́ abẹ fún mi. Ẹ àdúrà pé kí n lè rí bí báyìí ló wà lọ́kàn tèmi gan fún ara mi.
ẹ dúró. Ẹ wo wá bí ni o. Lágbára Ọlọ́run wàá dábì ní iṣẹ́ abẹ ṣe jẹ́.
Àmì o.
Ọlọ́run má jẹ́ n ṣoore ṣe, oore mo máa ṣe, oore. Wọ́n tún wá ní 250. Ibo la ti fẹ́ rí? Kí mò ń tà?
Ẹ̀mú mọ́mì ẹ̀mú pé ó ti má ti ó má ti àti kankan.
Ẹ tí ẹ dúró ná, Fẹ́mi, èló nìwọ ní gẹ́gẹ́ bí ọ̀rẹ́?
Ó ti má ti kankan báyìí. Ó ti ọmọ ọ̀fẹ́ ẹ̀bù ọmọ ẹbẹ.
Ní tó kàn tí wọ́n lọ ọmọ ọlọ́mọ ó kàn tì mí lọ náà ni.
Tí ẹ yé mi, ó ti yé mi. Ó ti ẹ̀ dúró tí ẹ̀yẹn náà tó wo.
Ojú ni mo oúnjẹ fún mi, ọ̀rọ̀ mi fún mi lọ́hùn.
Ó débi tó lóògùn ti ń sà báyìí.
Agbára Ọlọ́run máa rí wọn bí láyà àtàláfíà, máa bí wọn láì ṣiṣẹ́ abẹ kankan.
Ah! Àmín, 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 má jẹ́ ń ṣoore ṣe. Tí ẹ̀ jókòó ná, káàtì ẹ̀ tó wá rúbà tí ẹ̀ ṣe fẹ́ gbé gbà ibi tá a fẹ́ gbé gbà òye mi, ṣáà tí ẹ̀ jókòó ná pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, wo Fẹ́mi tẹ̀lé. Iṣẹ́ abẹ 250,000 naira. Kúbi tí máa gbà lọ, kúbi tí máa gbà wo ṣáà tí ẹ̀ jókòó kó sinmi náà ọkọ mi, jókòó jókòó sinmi náà. Olúwa o,
Kí ló ṣẹlẹ̀ gan àǹtí olóúnjẹ àti olóúnjẹ náà? Tí olóúnjẹ la máa fi náà bá tí olóúnjẹ. Kí ẹ fún mi ní àmàlà méjì, ẹ lẹ lọ fún mi ní àmàlà kan.
ẹ má bínú.
Ṣé mo tọrọ oúnjẹ bíbá yìí àbí ṣé mi sanwó mi ni?
Kí ló dé, kí ló dé bàbá ọkọ mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Wọ́n dáadáa wọ́n ní kí n fáwọn ní àmàlà méjì ní ẹyọ kan mo padà tà fún wọn.
Kí ló dé Rọ́lákẹ́?
Kẹ́hìndé ló ń ké ni mo lọ sáré àtẹ́ǹtì sí.
Rọ́lákẹ́, ìwọ náà gbọ́n tó sọ. Wọ́n béèrè àmàlà méjì ló fún wọn lẹ́yọ kan. Ẹ̀ ń gbà tí òṣèpọ̀ fẹ́ gbà àwọn yẹn láì ní pọ́nmọ́ àwọn ò ní sanwó.
Ti lọ kọ́ máa
Ìyá wa, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́mọdé torí mi ò gbọ́ yẹn tẹ́lẹ̀, mi ò bínú, ẹ ṣàfihàn kó bá a mọ́ bàbá mi.
Sábà bá wọn mú kan tó kù jàre.
Afẹ́fẹ́ tó fẹ́ látẹ̀
Má bínú bàbá ọkọ mi. Wọ́n dà fún yín. Ọlọ́mọ yẹn kí èèyàn ṣoore ṣe ni o.
òun ló fẹ́ dé kó lè ṣe mọ́. Omi tó ń ṣàn lẹ́gbàá lákẹ́yẹ o. Omi náà ló ṣàn dé kó ẹ̀ ṣe mọ́. Wo a nílò ara wa, a nílò ara wa, a nílò ara wa o, a nílò ara wa.
Rọ́lákẹ́, wá káwọn pàǹgà wọlé o, mo ti gbà wọ́n pé àpọ̀mọ́ náà dúró lórí iná.
Àtolówó àti mẹ̀kúnnù, a nílò ara wa. A nílò ara wa o, a nílò ara wa. A nílò ara wa.
Ẹ wò ó lọ́ọ̀yà, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí lọ, ẹ ti gbìyànjú. Èèyàn níyàn, èèyàn gidi níyìn pàápàá.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ wò, ẹ wulẹ̀, mo ṣe rájà ni, mo ṣe rájà mi mọ̀ pé ń bọ̀ lénìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dẹ̀ jọ̀ọ́ kí ẹ yọ̀ǹda nǹkan kan fún mi, mo fẹ́ tọrọ lọ́wọ́ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ọjọ́ 5. Ọjọ́ 5 ni o, kò ní kọjá ẹ̀ rárá. Ọjọ́ 5 kí n tiẹ̀ fi ta ọgbọ́n tó wà níbí ìtọ́. Ẹ dẹ̀ máa wo, mo gbìyànjú o láti pé kí n kúrò náà pé ṣùgbọ́n mi ò rí bòmí tó wà nítòsí yìí ni. Ṣé mo pọ́n ti mọ̀ mí mọ bí? Àti wá kúrò pé ṣí kúrò yẹn ojú máa kúrò lára èèyàn ni mo ṣe ń gbìyànjú àti wá bòmí, kì í ṣe pé mi fẹ́ kú o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wò màmá, ṣẹ̀rí ẹ má fi tiyín kó bá mi. Ó yẹ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí property yìí, àmọ́ à ń sun, à ń sun, à ń sun. Ẹ wo, yàtọ̀ sáwọn ìjọba tó tẹ̀lé mi wá bíbáyìí, èèyàn tó ní property gangan gangan, òun náà wà ń bíbáyìí, ó dẹ̀ tẹ̀lé wa wá pé òun fẹ́ rí bá a ṣe máa léyìn kúrò ń bíbáyìí.
Ẹ tún gbé wọn wá bá mi ní bí mo ti mú bẹ yín ni, ẹ má tún gbé wọn wá bá mi. Ẹ má jẹ́ káwọn tún wà ẹ́.
Ẹ wo màmá, èmi gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ ní pé ká fún yín lọ́jọ́ 5, ṣùgbọ́n èmi á lọ béèyàn tó ní property ní pé kó fún yín lọ́jọ́ 5, ṣùgbọ́n mi ò promise yín pé ó máa gbọ́ o, àmọ́ ẹ máa gbàdúrà pé kó gbọ́ sí mi lẹ́nu pé ọjọ́ 5 tó bá wá gbà, ẹ wá tọwọ́ bọ̀ wípé ọjọ́ 5 péré ní kó fún yín.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Ọlọ́run á jẹ́ kán gbọ́. Ọlọ́run á jẹ́ kán gbọ́. Ọlọ́run a máa fi sí ọjọ́ 5 kí n tiẹ̀ fi tajà tó wà ní ká ní mo mọ̀ pé ń bọ̀ lẹ́ni ni mi ì ní rajà kankan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kán gbọ́ sí i.
Ọ̀dà
Lẹ́jọ́ bá mi bá wọn sọ kó gbọ́ ni ẹ jọ̀ọ́.
kò burú, kò sí wàhálà màmá, ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n lọ bá èèyàn tó ní property, mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán ṣòpò wọlé wá. Ẹ jọ̀ọ́. Ẹ Ọlọ́run, ṣé bópin ṣe fẹ́ dé sírìn àjò oúnjẹ títà mi leléyìí? Èmi rèé.
Ṣòro kó fẹ́ gba ilé náà lọ tún wá.
There's no room for negotiation.
Ẹ bàbá mi, ẹ torí ẹ
Madam, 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 ẹ dìde, ẹ dìde. Listen, wọ́n serve yín lẹ́tà àbí wọ́n serve yín lẹ́tà?
wọ́n sá fún mi.
Fine. Owó tí mo ṣètò ẹgbàá àbẹ́ ẹgbàá.
Mo gbà ẹ wò ó, ẹ máa òun náà mo ṣàlàyé fún lọ́ọ̀yà tẹ́ fi dé yìí.
Ẹ kí ló tẹ́ wà kú òǹbí?
Kì í ṣe pé kò mí kú o. Àdúgbò yìí mi ò rí bòmí tó dàbí bíbá yìí ni mo ní mo ṣe ń wá lọ́wọ́. Wọ́n dẹ̀ ti mọ̀ mí mọ bí ni mo wà ní.
Ẹ kọ̀ọ̀kan wá àti ṣètò owó fún yín.
Ẹ jọ̀ọ́.
Ẹ fẹ́ ká àbí ti fọ́ ẹjọ́ please.
Rárá, rárá.
Ẹ madam, I have a lot to attend to.
Alàgbà, alàgbà,
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́.
ẹ jọ̀ọ́, ẹ mójú mi.
Ẹ
Wò má tún dá sọ̀rọ̀, má ṣu sọ̀rọ̀ jẹ́, mò ń bẹ̀ wọ́n lọ́wọ́ náà ni.
Màmá ẹ ní sùúrù, ẹ ní sùúrù màmá, ẹ mójú mi.
have we met before?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, nítorí ìmọ̀ra.
Níbo ni màá ti ń mọ́ra?
Ẹ wò ó.
Ẹ rántí Rọ́lákẹ́ ni.
Lọ́lákẹ́ o.
Rọ́lákẹ́ tó ń ṣe runs tí ẹ gbé alàgbà kó fún mi tẹ́lẹ̀ kò yí báyọ̀ ní àjọṣepọ̀ rí. Kẹ́ni kí bá yín kọ́ kí bá yín ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀tẹ́ fún mi ní ₦500,000. Ẹ rántí mi.
Wo tún lè léyìn sọ yìí.
Èmi ni tí mo bá yín bá ṣì tó ga tí wọ́n sì ń gbọdọ̀ tó pupa yẹn tí mo bá yín bá wọn lájọṣepọ̀.
Lọ́lákẹ́. Why? How? Kí ló ṣẹlẹ̀?
Mẹ́wàá ṣẹlẹ̀ o, ẹ wá sí matter of fact, ẹ̀yin gangan lè dàrí àjọ ayé mi rú.
Mi ò dárí àjò, mi ò mọ̀ sí gbogbo whatever it is, just calm down, we will sort it.
A ní ẹ dàrí àjọ ayé mi rú.
Rọ́lákẹ́, calm down, we will sort it.
Ẹ wo ohun tá a ṣe ń gbà yẹn má yẹn fẹ́ mú mi, mo sá lọ ní o. Nígbà tí mo ṣe discover wípé nǹkan tá a ṣe ó doyún. Ẹ wọ ọmọ méjì tó wà ń bẹ̀ yẹn, èmi ni mo bí wọn, ìbejì ni mo bí fún àyẹn. Ẹ dàrí àjọ ayé mi rú o, ẹ bá ayé mi jẹ́ gan ni.
Àwọn ọmọ kí ni?
Mo sọ fún yín pé ìbejì àwọn ọmọ méjì tí mo bí fún alàgbà.
Láwọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo ẹ lè ṣe léyìí o, ẹ lè ṣe o, ẹ lè lé màmá yìí ló gbà mí.
Rọ́lákẹ́, àbí be calm. Ọ̀rọ̀ ti débi tá a ti máa sọ báyìí.
Màmá tó gbà mí rẹ̀ tó gbà mí sọ́dọ̀ tó ń jẹ́ kí àti ayé mi bàjẹ́ ju báyìí lọ.
Rọ́lákẹ́ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ẹ lè lé wọn o.
Calm down. Sórí property tá a wà lórí ẹ̀. Ta ní kí a fẹ́ fi kọ́ sílẹ̀ ẹ̀bí tí ń gò lórí ẹ̀. Chief ọjọ́ sí.
Ẹ lè lé wọn, bá mi gbọ́ wọn mi, ẹ lè lé wọn o. Ẹ lè lé wọn o, bá mi gbé kejì àwọn rẹ̀.
Mo ti gbọ́. Ní sùúrù.
Ẹ ti náwó sí yẹn àbí?
Sùúrù Rọ́lákẹ́.
Ẹ wo, ẹ ṣáà sọ fún ṣìkò wá tọ́jú àwọn ọmọ tí ó bí. Tó ti kó arrest mi, kó arrest mi. Mo ti ready.
Ní sùúrù. Ẹ kọ́kọ́ ààrẹ ṣe calm down. Gbogbo ẹ má mọ́mí ẹ má wọrí.
Mo ti ready.
Gbogbo àníyànjú. Barrister, jọ ṣé document property tá a wà yìí wà lọ́wọ́ ẹ̀?
Yeah, ó wà ní mọ́tò, ó wà ní mọ́tò.
Please get it for me.
All right.
It's okay, it's okay.
Èjì rẹ̀ ń ké, èjì rẹ̀ ń ké, èjì rẹ̀ ń ké ńgbà tó ti rí bọ́rọ̀ ṣe rí lòun náà ṣe ń ké.
Sorry, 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 it's okay.
Ọkọ mi, àwọn méjì náà àwọn ló bá mi tọ́jú wọn. Àwọn ló bá mi tọ́jú wọn.
Jẹ́rí, a máa gbáyé ṣe rere o.
Kò tí ì yé mi.
You see here?
Yes, Mr. Niyi.
Let me have it.
Sorry. Exactly.
So, nọ́mbà kí ni nọ́mbà kí làwọn?
Yes.
Nọ́mbà kí làwọn? Oh, kó lè mọ̀ wípé mi ò dọ́nu fún ẹ, mi ò sàsọ́jù. Document property tàwa lórí ẹ̀ gbà ìwọ lóní. I am sorry for what you went through. Yes. Yes, it's yours.
Èmi.
Yes.
Naturally, àwọn ọmọdé yẹ ká hand over ẹ̀ fún wọn, wọ́n ṣì kéré, so you have to manage it. Eléyìí kéré, àtò property mẹ́rin fún chief ní báyìí, Èkó, companies rẹpẹtẹ. He was blessed, extremely blessed. So this is yours.
Ẹni lẹ́yìn ilé tó wà níbí bíi mẹ́rin ló tún wà ládùúgbò yìí.
Not really far from here. Yes.
Mama.
Rọ́lákẹ́.
Mama.
Kí ni fi ṣe?
Àtẹ̀mọ́ ní ilẹ̀ gbà. Mo fi láyé lọ́rùn màmá. You deserve it. Ẹgbà.
Well, it's your property. Whatever you wish, you can do with it. But first thing, what I want, I will watch this hotel. Then my change wardrobe. I need to keep them up. Ṣùgbọ́n I need to fresh them. Gentlemen, thank you for coming with us. We are no longer
Okay, sir. John, sir.
That's right. Mr. Niyi.
Ọlọ́run máa tóbi lọ́ba o.
Àfìgbà kan fún mi lómi ẹ̀gbin bẹ
Ẹ bá ń gbé kejì.
Ọlọ́run máa tóbi lọ́ba o.
lódò
Ó máa tóbi lọ́ba o Ọlọ́run.
Mo délé ọmọ mo kọ̀kùn ó jẹ́.
Ah!
Mo débi ọmọ mo kọ̀kùn ilẹ̀ ló gbà mú.
Ah! Olúwa máa tóbi lọ́ba. Má ṣe Olúwa, aṣọ́rẹ́ ò ní gbé.
Òbí mi jọ̀wọ́ o, má jẹ́ wálé ayé asán.
Ah, aṣọ́rẹ́ lẹ́sàn-án. Olúwa, ó máa tóbi lọ́ba. Ó máa ṣe Olúwa ó máa ṣe.
Ejò orí àpáta.
Olúwa ó máa ṣe. Ṣé pé mi ní kò ń bí?
Afẹ́fẹ́ tó fẹ́ látẹ̀gbà,
Ah! Olúwa máa dúpẹ́, máa dúpẹ́, ó máa dúpẹ́.
òun ló fẹ́ dẹ́kọ̀ lè ṣe mọ́.
Olúwa, Olúwa, ó tóbi lọ́ba o.
Omi tó ń ṣàn lẹ́gbàá lákẹ́yẹ o, omi náà ló ṣàn lẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe mọ́. Wo a nílò ara wa, a nílò ara wa, a nílò ara wa o, a nílò ara wa.
Hey!
Àtolówó àti mẹ̀kúnnù, a nílò ara wa. A nílò ara wa o, a nílò ara wa.
Yeah, for the CEO to sign. So sign here.
See you.
Yes, that is what you
My signature.
You are the boss. So it's clear I you need to do this on time because àwọn tó wà tó ń big contract lọ́wọ́ pọ̀ ilẹ̀ ìfẹ́ ká lóye. So the earlier we sign, the earlier to get to our first part, things work.
Life can be funny. Ah, life can be funny. Life is a mystery. Ohun tó fi ṣorí ẹ̀kọ́ lè ní fi ṣorí. Táyé àti Kẹ́hìndé ìgbà kan náà lọ wáyé. Ṣùgbọ́n àìọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀. Inú ẹ̀gbin, inú ẹ̀gbin ooo, inú ẹ̀gbin la gbé bí ọmọ. Inú ẹ̀gbin la wà, inú ẹ̀gbin la ṣe ń ṣe, inú ẹ̀gbin la.
Ọlọ́dọ̀ ti gbọ́dọ̀ mo bá gbọ́dọ̀ nínú omi kúnú sí i. Ògbólógbò ọbẹ̀ kan gbòòrò, wọ́n ni ó sì ní lọ́tàlọ́tà.
Ajá tó wọlé ẹ̀kọ́ fẹ̀jẹ̀ wẹ̀.
Ojú ajá ló fi ń wò mí, àmọ́ àwọ̀ kìnìún ni mo dàbọ́ra. Èmi náà dáwọ́ rẹ̀ tó ń bí ó dé run kí n tí ó bá ṣẹlẹ̀ kó tì díẹ̀ ṣẹlẹ̀.
Ẹ̀rí bàbá lápò ẹ̀yìn méjèèjì.
Ẹ kú.
Bàbá sì tọ́ mi wò lẹ́ẹ̀kan, ó rí pátá kú bẹ́ẹ̀ ni òní fẹ́ kú òmù.
Gbogbo ọmọge ìlú ìpátápátá kò sí kankan nù wọn ṣàṣà ni wọn tí ì ká tán òkè. Wọ́n ní dẹ́gbẹ́rẹ́wẹ́ wọlé tó lójú jòkó jọ́kìrì bá wọlé tó lóṣòlù sáyọ̀ ọ̀rọ̀ tó bá bẹni tó mẹ́fà ẹ mọ̀ pé ká múra kó lè ní.
Òfò lẹ́sẹ̀ bẹ́ẹ̀ sì ti ń lọ.
Mo pa àṣẹ wípé balógun ọ̀sán gangan kó fìlú yìí lẹ̀ wọn fẹ́ rí mọ́. Ọgbọ́n bá wọn.
Àwọn alágbára ńláńlá tí wọ́n ti kọjá lọ, obìnrin ló bá yé wọn jẹ́.
Sẹ́ni tí olóògùn àti sọyọ ọmọ jáyà.
Wo wo wo, bó bá jẹ́ tẹ̀jọ́ ń sọ lórí yín, orí yín ọ̀jọ́ pé papọ̀.
Ọ̀gá jókòó sígbà wọ́n làágùn lórí ẹ̀dẹ̀ dúró, ṣé ẹ̀ lè gbá yín lọ́wọ́ wọn ni àbí irú òṣìwò lẹ́ ń ṣe yìí?
Kí wọ́n má débẹ̀, ẹ má jẹ́ kẹ́ni kankan fọwọ́ kankan.
Ẹ jẹ́ ìjẹ̀bá ń gbé léyìn nìkan, eléyìí nìkan.
Mo ní ẹ má ràn mí lọ́wọ́. Ẹ ti wà sọ́ọ̀bù, ẹ má gbé fún yẹn kankan.
Kí lè ń ṣe báyìí?
Ọ̀gá, ọ̀gá ẹ̀dùn.
Ẹni sùn máa dé bẹ́ẹ̀ sí iṣẹ́. Ọ̀gá. Ìwọ ọmọ kéke tó fẹ́ máa bá àgbàlagbà túyè.
Ṣé àbẹ́yìn náà ń bẹnu àwọn àkùkọ gàgàrà tẹ́ fẹ́ kékeré ọkọ ni?
I'm the one.
Tó o bá wá jẹ́ tọ́tọ̀ ṣàdúrà nǹkan nínú ilé rẹ, ò gbọ́dọ̀ lanu bẹ́yàn kankan sọ̀rọ̀.
Ẹjọ́ kí ló fẹ́ fa nọ́sẹ̀nsì? Kí ló fẹ́ fa orí burúkú láàrin ìdá sí?
Tàmí ibi mò ń bọ̀rọ̀ kí n máa tó.
Ẹ wọ ẹ̀sìn lẹ̀ dún yẹn.
Ìwọ ìbẹ̀rẹ̀ sì le àṣé ò ní pẹ́ gbà tábàjọ wà gan èmi gan ò ní pẹ́ dà.
Ẹ mọ̀ pé lórí búkú lẹ́yìn ọkùnrin tẹ́ wàá ta ní.
Tó bá jẹ́ tọrọ owó, owó wà ní. Èmi ọmọ yàlè yàlè, ọmọ yà ń kó alẹ́. Orí mi ti ń sẹ́ẹ̀tì bọ́.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ti sọ yìí.
Dákun bọ́ ló ṣe rí.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Yọ́ bàjẹ́ fún yín.
Kí kẹ́nìkan kan sá máa ràn mí, kọ́ máa ràn mí lọ́wọ́.
Tó bá gba iṣẹ́ ògún, wọ́n ní kò sí.
Torí mi mo fẹ́ kéré iṣẹ́ mi.
Fẹ́ kéré iṣẹ́ rẹ.
Níbi wọ́n ní apá ni mo ń lówó lọ́wọ́ ni. Ẹ dákun yóò apá ni lórí ibú òní tì yín náà.
Ṣé mo ti wá sọ wọn pé ń lówó lọ́wọ́ ni? Wàhálà rẹ̀ ń pọ̀ o, ọ̀ ń dàrú orí olówó, olórí tèmi dàrú, olówó mọ̀ nínú.
Mo wà lẹ́yìn sàmà.
Ẹ ní sórí.
Torí rí ìyà tó ra wọlé yìí ó bẹ mi gan bẹ̀. Evidence yìí dà.
Orí rẹ̀ ló pé.
Ọmọ violence.
Kò lè wà bẹ́tà yìí.
Gbogbo àwọn apapọ̀ máa sọ tó gbọ́ ọ̀rọ̀ yẹn ni mo sọ.
Ọ̀nà sọ̀rọ̀ rẹ̀ mọ́.
Ṣé ẹ jẹ́ oúnjẹ tí wọ́n jẹun yó? Èèyàn máa ń pa kó oúnjẹ tó jiná ni.
Iná violence tí mò ń kúkú yìí. Bó bá jiná tán, yóò tabara alé, yóò tabara òkú.
Wákàtí kan ni mo fún ẹ kó fi wá bá mi lágbódò mi. Àìjẹ́ bẹ́ẹ̀, ambulance tó máa wọnú agodo yìí ó bá lé ní 32.
Ó máa wọ 99.
Tí o bá fàyè gba wèrè, apalẹ̀ tán o. Ìwọ gbogbo orí burúkú tọmọ yìí ń ṣe.
Èmi ọmọ bá lẹ́sẹ̀ fún ogun lọ́sùn ogun lọ́sì bìlì sí gbogbo rẹ̀ ní fẹ́ nù mí. Ìfẹ́ bíìsì ọmọ àlè ní mí, iná ń bẹ lójú mi.
OVC ìka tó ń jojú kà.
Fire!
Fire! Fire!
Fire! Fire!
Bíbí ni bí a ti kọ́ ọ, that is how it's gonna be. Bá ti rìn náà là kò ní. Owó àpèkánú kò, ọlọ́mọ ló láyé ṣẹ́ mọ́. Bàbá jẹ́, bàbá jẹ́, bàbá jẹ́ kan kí mi kú ewu ọmọ. Táyé àti Kẹ́hìndé mo wí, orí ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́yàn. Bàbá mi jọ ọ́, ṣùgbọ́n tá bá tọ́ pinpin, a ó rí èdè adìẹ. Bá fẹ́fẹ́ bá fẹ́ tán o, a ó rí èdè adìẹ. Gọ̀ǹgọ̀ tẹ́ fi ń kábì yìí, tẹ́ fi ń ká òòṣà. Tẹ́ bá kó di ẹ̀yìn, yóò fà ya pẹ́rẹ́gẹ́dẹ́ o. Inú ẹ̀gbin, inú ẹ̀gbin, Inú ẹ̀gbìn lágbébí ni. Wẹ́rẹ́wẹ́rẹ́ ọmọ nílé aládé, bàbá mi ò dẹ́ nìkan kó máa bí tiẹ̀ o. Àfọwọ́fà ènìyàn ó ń pa wọ́n lọ. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ́ kì í ṣàfọwọ́fà o. Ṣùgbọ́n ìgbà ní ìgbà ní ìgbà mi má máa jẹ́ kó lọ o. Jẹ́ kó pè mí lọ́lọ́mọ, jẹ́ ń bọ́ ọmọ ọjọ́. Ìbànújẹ́ ẹ̀yìn o kò máa dórí àgbà kodò.